To make it known to all Nigerians that we are all in support of justice. Please, IPOB is not Igbo. Nnamdi Kanu, whatever problem he has, as far
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé gbìnrín ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan òun náà lọ́kàn tún ń rúwé. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a fi wọlé yìí. Àwọn wo ni tànà nítorí ẹ̀ ṣe ẹgbẹ́kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí? Ǹjẹ́ ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn, ẹja máa wo kókó tí ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀ wá. Ìpínlẹ̀ Èkó láti máa bẹ̀rẹ̀ ti ta àkókò yìí o. Ọwọ́ àwọn agbófinró ti tẹ mẹ́jọ lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó tún jẹ́ adigunjalè ní ìpínlẹ̀ náà. Àwọn agbébọn náà ṣe ìkọlù alágbára kan ní ìpínlẹ̀ Niger. Wọ́n jí arìnrìn-àjò àti àwọn aráàlú gbé, wọ́n sì tún dáná sun ọkọ̀ àwọn aráàlú. Ẹgbìnrin ọ̀tẹ̀ lèyí ó bá a ṣe ń pàkan lòmíràn tún rúwé. Àwọn ẹgbẹ́ kan náà kóra wọn jọ ṣe ìwọ́de takò pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ tú Nnamdi Kanu sílẹ̀ l'Àbújá. Lẹ́dùnmarè kó ṣàánú wa lórí ọ̀rọ̀ àwọn Fúlàní àtàwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ìjà gbòòrò láàrin Fúlàní àti àwọn àgbẹ̀, wọ́n ṣá olórí inú ìlú yamayama ní ìpínlẹ̀ Ògùn. Ẹ má da lúrú pọ̀ mọ́ sápàmọ́, Ògún àti Ṣàngó kì í mu ògógóró, ìpalára lásán lẹ́ ń ṣe fẹ́mi ara yín. Olúwo ló tún wọ́ ọ̀rọ̀ tuntun míì jáde síta. Ogun ti jogun lọ báyìí o. Àwọn agbébọn kan náà ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí Fúlàní darandaran kan ní ìpínlẹ̀ Adamawa, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa màálù rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Orí ọ̀fẹ́ ni Amúpìtàn rí gbà pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ jẹ́ pé òun náà yàn gẹ́gẹ́ bí alága fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ṣùgbọ́n kí ó lo àkókò rẹ̀ dáadáa o. Peter Obi ló ṣe bẹ́ẹ̀ gba Amúpìtàn nímọ̀ràn. Òdì ìpínlẹ̀ Zamfara, àwọn agbébọn náà tún ya wọ mọ́sálásí ní ìdájí, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ olùjọ́sìn gbé lọ. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní látún ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti mú ròyìn wá lájẹ́ ọba alẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́, àmọ́ ní ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa lọ́gọ̀ọ́ ẹnu ní gbogbo gbà. Àyànfẹ́ Olódùmarè lórúkọ oníròyìn jẹ́ o. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dà, ẹja máa bá bọ̀. Mo nípínlẹ̀ Èkó láti máa bẹ̀rẹ̀ ti àkókò yìí. Àwọn agbófinró ni wọ́n ti fi páńpẹ́ òfin mú mẹ́jọ lára àwọn oníṣẹ́ láabi ọmọ ẹgbẹ́ òkùnkùn tó tún jẹ́ adigunjalè ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tó pè ní Odóngúnyán ní ìtòsí Ìkòròdú tí ń ṣe ìpínlẹ̀ Èkó oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 15 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé àwọn agbófinró tán wá láti Block Tactical Team ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pa kìtìmọ́lẹ̀ tán jáde síta láti ṣe àbẹ̀wò sí kọ̀rọ̀kọ́ndù agbègbè Odóngúnyán ọ̀hún ní ìpínlẹ̀ Èkó, ká lè mọ àwọn ènìyàn tán bẹ nínú òkùnkùn tá a fà sínú ìmọ́lẹ̀ àwọn ènìyàn ní agbègbè náà. Ní nǹkan dédé aago 5:30 ìdájí ó ní wọ́n ṣe náà gbé ìgbésẹ̀ ọ̀hún, níbi tí wọ́n sì ti fi páńpẹ́ òfin mú àwọn mẹ́jọ tán jẹ́ afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn tó sì tún jẹ́ adigunjalè ní agbègbè náà. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ náà ti dárúkọ Fádíà Ayọ̀délé, Lawali Rashidi, Akérèlé Damilare, Alimi Victor, Òkìkí Alufoge, Nurudeen Dọlápọ̀, Agboola Samuel àti Ayọ̀ládé Victor. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlàyé nínú ìwádìí wọn, níṣe ni Fádíyà ni ó ti jẹ́wọ́ wípé òun jẹ́ ọ̀kan pàtàkì tó sì tún jẹ́ olórí fún àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ìtàpẹ̀rúkọ wọn ní Ẹyẹ ní agbègbè Odóngúnyán ní ìpínlẹ̀ Èkó ọ̀hún. Bẹ́ẹ̀ náà sì bá oríṣiríṣi àwọn ohun ìjòlóró àtàwọn nǹkan míì tó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́ pé aṣọ ọmọ ogun lẹ̀ yìí wọ́n bá ní àkàtà wọn pẹ̀lú àáké tó fi mọ́ ọ̀bẹ dágà, kódà oògùn abẹnugọ̀ngọ̀ oríṣiríṣi wọn náà tún bá lọ́wọ́ àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ náà sì bá ayédèrú owó dọ́là èyí tí ó jẹ́ 3,000, 3,000 owó dọ́là tó jẹ́ ayédèrú. Bẹ́ẹ̀ náà ni Fádíyà jẹ́wọ́ wípé wọ́n ti fi ìbọn ìléwọ́ pistol òun fún arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Adéwùmí Anadex, tí wọ́n sì ti ń wọ̀ ọ́ náà lásìkò yìí. Àwọn agbébọn náà ṣe ìkọlù tó lágbára kan ní ìpínlẹ̀ Niger, wọ́n sì jí arìnrìn-àjò, wọ́n jí arìnrìn-àjò àti aráàlú, wọ́n jí wọn gbé, wọ́n tún dáná sun ọkọ̀.
Ọkọ̀ tó pè ní Toyota Corolla ní èyí tó kó ènìyàn mẹ́fà sínú tó bọ̀ láti agbègbè tó pè ní Kotangora tó sì ń lọ sí Yàwúrì ní ìpínlẹ̀ Kebbi, ó ní wọ́n dá ọkọ̀ náà ní ọ̀nà ní agbègbè tó pè ní Anaba ní ìjọba ìbílẹ̀ Magama tí ń ṣe ìpínlẹ̀ Niger. Ibẹ̀ náà ti pakítí àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà mọ́lẹ̀ tó kó wọn wọnú igbó lọ. Lẹ́yìn náà ni wọ́n tún wọ inú ìlú níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ pé ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ń dárúkọ Libale, Ìtẹ́rì àti Ìsànà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn méjì tí wọ́n ti jí wọn gbé. Ìtàn pé orúkọ ẹnìkíní Òró àti Jamilu. Gẹ́gẹ́ bá ṣe wá sí ní àlàyé láti ọ̀dọ̀ Zagazola Makama, ó sọ bímọ wípé lẹ́yìn tí wọ́n já àwọn ènìyàn náà gbé ni wọ́n tún dáná sun ọkọ̀ èyí tí wọ́n rí ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀. Àkàkà ìmọye àwọn màálùú làwọn oníṣẹ́ láabi ọ̀hún ò ní wọ́n tún dà wọ inú igbó lọ, nígbà tí wọ́n sì tún ṣe ní àlẹ́ pé èèyàn kan láàrin wọn ni ó tún ṣe bẹ́ẹ̀ fi ara gbọgbẹ́ nínú àwọn aráàlú lásìkò tí wọ́n yìnbọn sókè ní kólekóle kó tó di wípé kálukú wọn wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà ehoro. Lásìkò tá a fi ń kóròyìn jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ tó jẹ́ ti agbófinró ní ìpínlẹ̀ Niger. Ẹgbìnrin ọ̀tẹ̀ òun lélẹ́yìí ó bá ṣe ń pa ọ̀kan lòmíràn tó ń rúwé sí i. Àwọn ẹgbẹ́ kan náà kóra wọn jọ ṣe ìwọ́de tako pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tú Nnamdi Kanu sílẹ̀ l'Àbújá. Lẹ́ni tí ń ṣe ọjọ́ 16 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, ó ní àwọn ẹgbẹ́ kan tán wá láti South East ní orílẹ̀-èdè Nàìjíríà, èyún gúúsù àríwá ilẹ̀ yìí, tí wọ́n ti ṣe ìwọ́de tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbé oríṣiríṣi pátákó ajúwe àti ẹlẹ́mọ̀ọ́ tán gbé dání lọ sí ẹnu ọ̀nà àbáwọlé ilé-ìgbìmọ̀ asòfin àgbà National Assembly ní Àbújá. Kí ni tó ṣẹlẹ̀ àti tí ó dé tí wọ́n fi ṣe ìwọ́de ọ̀hún? Ó náà ní bí wọ́n ṣe ń pè fún kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kọ tí ọ̀gbọ́n yìí sáwọn ènìyàn kan tán náà wọ́n fẹ́ jáde sí ìwọ́de láti pè fún ìtúsílẹ̀ ẹni tó jẹ́ ajìjàngbara tó sì tún jẹ́ olù tó jẹ́ ajìjàngbara tó sì ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ìyún Nnamdi Kanu, nílò tí wọ́n ṣe ní àlẹ́ pé lógúnjọ́ oṣù kẹwàá ọdún tá a wà yìí náà fẹ́ ṣe ìwọ́de náà kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè tú Nnamdi Kanu sílẹ̀ kó máa lọlé láyọ̀ àti àlàáfíà. Sí ìyàlẹ́nu, níṣe ni àwọn ẹgbẹ́ kan nínú àwọn ilẹ̀ Ìgbò ọ̀hún làwọn náà tún ṣe ìwádìí tí wọ́n lè ní o, níbi tí wọ́n ti tako ìgbésẹ̀ náà, tó sì ṣe ní àlàyé wípé wọn kò jẹ́ kí àlàáfíà jọba ní ilẹ̀ Ìgbò látàrí wọ́n ṣe ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra etí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ènìyàn tó ti ṣe bẹ́ẹ̀ tó ti bá a lọ. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àwọn ò fọwọ́ sí ìwọ́de kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀ o, pé dandan ni kí wọ́n máa tẹ̀síwájú lórí ìgbẹ́jọ́ rẹ̀ torí wípé ó lọ́wọ́ kan nínú lórí àwọn ènìyàn tí wọ́n ti ṣekú pa ní ilẹ̀ Ìgbò ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé fídíò rẹ̀ wọnú ilé.
Any microphone or we should go ahead?
We are an organization known as Rescue Alaigbo. Rescue Alaigbo is a social cultural organization of Nigeria, Nigerians from different. We are here to make it known to all Nigerians that we are all in support of justice. Please, IPOB is not Igbo. Nnamdi Kanu, whatever problem he has, as funny as it is, unconditional release of their leader, Nnamdi Kanu, a fugitive who was brought back to Nigeria to face his charges.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ó ń tẹ̀ sọ́wọ́ wájú báyìí. Kẹ́dùmarè kó ṣàánú àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran báyìí ni o. Ìjà gbọ́rọ̀ láàrin Fúlàní àti àwọn àgbẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ṣe ẹni tó jẹ́ olórí inú ìlú kan lọ́sẹ̀ èyí tí wọ́n sá baálẹ̀ inú ìlú náà yamayama ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ baálẹ̀ inú ìlú tó pè ní Balógun ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa tí ń ṣe ìpínlẹ̀ Ògùn, èyún olóyè Oníyìídé Olúbáyọ̀, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣá ní ìṣàkúṣà báyìí látàrí bí ó ṣe gbìyànjú láti pẹ̀tù sí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran lásìkò tí wọ́n ṣe ní àlẹ́ pọ́ńbọ̀ láti agbègbè ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn nígbà tó dé ìtòsí Ìbẹ̀sẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lórí àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní èdè àìyedè láàrin ara wọn. Ó sì dúró wípé kó ń bá wọn pẹ̀tù sí aáwọ̀ náà. Ní kété tó dúró náà ṣe ní àlàyé pé ọ̀kan lára àwọn Fúlàní náà Ó mú àdá tó sì bẹ̀rẹ̀ sí ní sá ẹni tó jẹ́ baálẹ̀ inú ìlú ọ̀hún kó tó di wípé ó bá ẹsẹ̀ rẹ̀ ó bá sọ̀rọ̀ tó sì fi sá lọ. Níṣe ni ọ̀rọ̀ náà di yánpọnyánrin tó sì di wàhálà ńlá ní agbègbè tó pè ní Ìbẹ̀sì yìí ní ìpínlẹ̀ Ògùn kó tó di wípé ọ̀rọ̀ náà di ti gbọ́ àwọn agbófinró. Níṣẹ́ náà ní àwọn Fúlàní náà wọ́n ti na pápá bora, ṣùgbọ́n àwọn olórí Fúlàní ní agbègbè náà wọ́n ti ṣe ní àlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ẹni tó wu ìwà ọ̀hún àti láti fi páńpẹ́ òfin gbé àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n baálẹ̀ inú ìlú náà ó ti wà ní ilé ìwòsàn lẹ́yìn tí ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí látàrí bí wọ́n ṣe ṣá ní ìṣàkúṣà lórí pé ó ń gbìyànjú láti pẹ̀tù sí áwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àtàwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ má dá lórúkọ mọ́ sàpàmọ́ o, Ògún àti Ṣàngó kì í mu ògógóró, ìpalára lẹ̀ ń ṣe fẹ́mi ara yín o. Olúwo ló tún tú ọ̀rọ̀ míì tó tú jáde síta báyìí. Ẹni tó jẹ́ kábíyèsí ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lú àkọ́kọ́ ló tún ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe àwẹ̀jẹwẹ̀mu kan. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé gbogbo awuyewuye àti irọ́ táwọn ènìyàn kan tó ń pamọ́ àwọn Ògún àtàwọn òrìṣà míì ní ilẹ̀ káàárọ̀ òjìrè, onírọ́ tó jìnnà sóòótọ́ ni, torí pé àwọn nǹkan tí wọ́n ń lò láti fi bọ àwọn òrìṣà náà ó jìnnà sí òótọ́. Ó ní bó ní Ògún yóò ṣe máa mu ògógóró tí Ṣàngó náà yóò máa mu ògógóró. Ó ní ọtí òyìnbó ó ní ògógóró ń ṣe kì í sì ṣe ti ilẹ̀ káàárọ̀ òjìrè. Nígbà ayé àwọn òrìṣà yìí wọn kì í mu irú nǹkan báyìí. Bọ́ọ̀lù ẹ̀yìn ó sì wá ní òun lẹ́yìn láàyò láti fi máa bọ̀ wọn, bọ́ọ̀lù ẹ̀sìn máa depo pupa sórí Èṣù, sórí Ègún, sórí Ògún. Ó ní fún ìdí èyí àní láti pera wa sákìyèsí ohun tó ń sì ń ṣe nígbìyànjú ni, ṣùgbọ́n táwọn kan takò òun. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa fi fídíò rẹ̀ wọlé tẹ́gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ orí adé ọ̀hún.
Láìkí kéèyàn dògógóró lórí baba ńlá wa, mi ò láìkí kéèyàn abẹ́ẹ̀ ni ògógóró, epo, ẹ̀jẹ̀, nítorí àwọn baba ńlá tèmítèmí mọ̀ Ògún àti Ṣàngó wọn ò mú ògógóró. Èèbó ló mú ògógóró wá. Ẹnẹsí àti kínní èmi ò kí ń pè lọ́tí àgbà, ọtí èèbó tí sì ń jẹ̀ fún mi. Èmi ò lọ́tí àgbà lọ́dọ̀ tí ẹ̀kọ́ sọ ti ẹnẹsí, ọtí ń yọ jẹ̀ fún yín o. Gbogbo tó àwọn bàbá wo mú ògógóró bìkọ́ Ṣàngó òrógógóró rí, ẹmu la máa ń mu nígbà ayé àtijọ́. Ògún òmògógóró ìwọ̀n àmọ̀bọ̀ ti dé pé téèyàn bá fẹ́ wá yẹ bàbá rẹ̀ sí, tó fẹ́ yẹ màmá rẹ̀ sí tó ti lọ ọya Ògún tó yẹ pé epo lọ́wọ́ àdàlẹ́ lórí. Ṣé gbà wọ́n wà láyé ṣó o lè dépo? Ṣé bàbá, ṣé mo lè dépo lé yín lórí bí?
Ẹ káàbọ̀ padà, ọwọ́ iwájú òun náà là ń sún sí báyìí. Ogun ti jogun lọ o, níṣe ni àwọn agbébọn kan náà ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí Fúlàní darandaran kan ní ìpínlẹ̀ Adamawa, wọ́n sì ṣekú pa màálù rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn agbébọn kan tán ni wọ́n wá láti abúlé tó pè ní Bare ní ìjọba ìbílẹ̀ Numan tí ṣe ìpínlẹ̀ Adamawa, wọ́n náà ṣe ìkọlù sí Fúlàní darandaran kan ètò orúkọ rẹ̀ ní Shehu Alhaji Yakubu Babare láti ní abúlé tó pè ní Labawu, ìjọba ìbílẹ̀ Ṣẹlẹ́ǹgì tí í ṣe ìpínlẹ̀ ọ̀hún, lásìkò tó da màálù rẹ̀ lọ síbi tí àwọn ẹranko náà ti máa ń jẹko náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ṣe ìkọlù sí nínú ètí ọ̀rọ̀ náà tó di yánpọnyánrin, èyí tó mú àbájáde rẹ̀ jáde níbi tí wọ́n ti ṣekú pa màálù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè náà. Nígbà tó sì ṣe Fúlàní ọ̀hún tó ṣe òun náà lọ́sẹ̀, ẹni tó jẹ́ bàbá fún Fúlàní náà ló mú ọ̀rọ̀ náà lọ tó àwọn ọlọ́pàá létí, tó sì lọ síbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ àfẹ́wé níṣe ni àwọn ènìyàn náà wọ́n ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ kan ti sá lọ wọnú gbó lọ. Báyìí náà ṣe gbé arákùnrin Fúlàní náà lọ sí ilé ìwòsàn ibi tó náà ti gba ìtọ́jú lọ́wọ́ lẹ́yìn tó ṣekú pa màlúù rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Orí ọ̀fẹ́ ni Amúpìtàn rí gbà pẹ̀lú bó ṣe jẹ́ pé òun ni alága fún àjọ elétò ìdìbò tuntun báyìí, ṣùgbọ́n kí ó lo àkókò rẹ̀ dáadáa o. Peter Obi ló gba ẹni náà nímọ̀ràn. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi olóṣè àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Níṣẹ́ ló sọ dímọ̀ wípé òun bá ẹni tó jẹ́ alága tuntun fún elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó forúkọ rẹ̀ léde, Joash Amupitan, ó ní lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ Kéde rẹ̀ pé òun náà ní ipò náà tọ́ sí. Ó nínú òun dùn, ṣùgbọ́n ó rántí wípé gbogbo pọ̀ yóò ká lè wà lórílẹ̀ àlàyé báyìí fúngbà díẹ̀ ni gbogbo alákùrò bẹ́ẹ̀ níta bá sì ṣe sílẹ̀ báyìí, òun náà ni ó dìtàn táyọ̀ mọ̀ sọ lọ́la. Ó ní lásìkò tiẹ̀ kó rí i dájú wípé ètò ìdìbò tó mọ́yán lórí ó ń bẹ ní àkókò tiẹ̀, kó sì ṣe gbogbo ohun gbogbo bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ọlọ́wọ́ bọ́tìnì wa àní fídíò rẹ̀ náà lọ́wọ́, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ni.
Want a new Nigeria where elections will be free, fair, and credible, and that people who have the competence, the capacity, the compassion, the character and commitment to lead the nations are elected. It's for good of everybody. None of us is going to be here forever, and none of us is going to be in our position forever. So whatever position we find ourselves is to do the right thing. So I wish him well. When it's confirmed, I will congratulate him and tell him to know that one day he's going to leave that post.
Ó di ìpínlẹ̀ Zamfara báyìí, àwọn agbébọn náà tún ya wọ inú mọ́ṣáláṣí ní ìdájí lásìkò táwọn mùsùlùmí tán kírun lọ́wọ́. Ọ̀pọ̀ olùjọ́sìn náà sì tún ti jí gbé lọ báyìí ní mọ́ṣáláṣí kan tán ló wà ní agbègbè Maradawa ní ìjọba ìbílẹ̀ Gusau tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Ó ní àwọn agbébọn náà ni wọ́n tún ti ṣọṣẹ́ báyìí pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọnú mọ́ṣáláṣí lásìkò táwọn mùsùlùmí tán kírun ìdájí tán pè ní ṣubú yìí tán kí lọ́wọ́. Níbẹ̀ náà ti yìnbọn bolẹ̀ tán sì ti jí àwọn mùsùlùmí tán jí wọn gbé, èyí tí wọn kò fi iye wọn léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Ẹnà tí pé kì í ṣe ní kì í ṣàná onírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí wáyé ní ìlú ní ìpínlẹ̀ Zamfara níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wọnú mọ́ṣáláṣí kó àwọn ènìyàn tó jẹ́ olùjọ́sìn ní inú mọ́ṣáláṣí ọ̀hún. Báyìí làwọn olùgbé agbègbè náà láti wá ń ké sí àwọn tọ́rọ̀ kàn lẹ́ agbọn ètò ààbò ká tètè bá àwọn ojútùú sí i, torí pé ó ti ń di gbogbo gbà, ó sì ti ń di lemọ́lemọ́. Ẹ̀yin àgbàlẹ̀ lọ tẹ́ bọ̀ tẹ́ ní kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlẹ̀ oníkọjá ìpín ìpéjú àmọ́ ṣẹni wa ń dédé síbi fún ti àkókò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. Ìjẹ́ títí dìgbà tátúnjọ máa pàdé láti mú ròyìn míì wá lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ ṣe fìfẹ́ hàn sí wa, inú wa dùn, ayọ̀ wa kún, a sì ṣe ládùúrà pé Èdùmàrè yóò máa gbé gbogbo wa lékè ewu gbogbo.
ALF Yorùbá TV.